إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
بسم الله الرحمن الرحيم. اللهم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام، نسألك باسمك العظيم الأعظم الذي إذا دعيت به أجبت، وإذا سئلت به أعطيت، وإذا استغفرت به غفرت، وإذا استرحمت به رحمت، وإذا استفرجت به فرجت. نسألك أن تقر عيوننا برضاك، نسألك أن تحقق أمنياتنا وترفع عنا الشرور وتقر عيوننا بنصرك عاجل للإسلام وآله. الحمد لله حمدا لا انقطاع له وليس لإحسانه عنا بمقطوع، والصلاة والسلام على المبعوث رحمة للعالمين. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba tó fi àánú rẹ̀ kó wa jọ sáyè yìí, ọba náà náà la dúpẹ́ fún, ọba tó ṣe pé òun lelétò. Abẹ́ ni Ọlọ́run, ètò ilé ayé ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run dákun máa bá wa tó sí dáadáa. A tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, oore ajẹ́ ẹjẹ́ tán Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad. Tí bá ti wá ń bá Ànábì, àwọn ará ilé rẹ̀, àwọn tábìín rẹ̀, àwọn tábìín tàbíìn rẹ̀, àtìkẹ́ àtìgẹ̀ yìí Ọlọ́run dákun jọ̀ọ́ máa bá gbogbo wọn náà. Bí bá wá ń bá wọn, Ọlọ́run jọ̀ọ́ ṣàn gẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀. Gbogbo àwa náà tá ń tẹ̀lé súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àánú rẹ̀, ìkẹ́ rẹ̀, oore ajẹ́ ẹjẹ́ tán rẹ̀, Ọlọ́run má jẹ́ ó tán lára ẹnìkọ̀ọ̀kan wa láíláí. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Tó, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àwọn àáfáà tí wọ́n kọ́ wa ní kéwú. Tó, Ọlọ́run dákun, gbogbo àwọn tó ti pè sọ́dọ̀ nínú wọn, ìkẹ́ ilé ayé ò sí mọ́ tá a lè ṣe fún wọn, ṣùgbọ́n ìkẹ́ àlìkìyámọ̀ ń bẹ lọ́dọ̀ rẹ. Ọlọ́run a bẹ̀ ní bá wa kẹ́ ẹnìkọ̀ọ̀kan wọn. Ọmọ àlìjẹ́nà ni kó ṣe wọ́n, Ọlọ́run dákun má ṣe wọ́n lọ́mọ aná. Àwọn tí wọ́n wá kù láyé nínú wọn, Ọlọ́run dákun, ìkẹ́ alẹ́ ayé ń bẹ lọ́dọ̀ rẹ, Ọlọ́run bá wa ṣe fún wọn. Ọlọ́run dákun bá wa tọ́jú àwọn àfáà wa, Ọlọ́run ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ fún wa. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọlọ́run o, àwọn kan ló fi dídá Sunna TV Yorùbá lẹ̀, àwọn kan ló fi kẹ́ gbogbo ohun tí ń jẹ́ dáadáa dáadáa, Ọlọ́run má jẹ́ wọ́n lọ́dọ̀ wọn láíláí. Àwọn ọmọ bàbá wa Elhaj Saifuddin Àríkọ́ṣe, àwọn ọmọ ní wọ́n jogún oore lọ́dọ̀ bàbá rí, torí nígbà tí bàbá ń bẹ láyé, àwọn iṣẹ́ dáadáa báyìí náà ló pọ̀ nínú iṣẹ́ wọn. Tó, àwọn Alhaji wa Elhaj Abdulrazak Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run dákun bá wa ṣe dáadáa fún wọn o, má jẹ́ kó rí ó tán lọ́dọ̀ wọn o. Ẹ̀mí gúngùn àtàláfíà ara tá a fi máa ń ṣiṣẹ́ Ọlọ́run ọba pẹ́pẹ́pẹ́, Ọlọ́run dákun má ṣe ìjogún rẹ̀ fún wọn. Àwọn bàbá wa Elhaj Musa Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run bá wa ṣe dáadáa fáwọn náà. Gbogbo ohun tí wọ́n bá dáwọ́lé, Ọlọ́run jọ̀ọ́ máa jẹ́ sàlùbáríkà. Àwọn bàbá wa Elhaj Yakub Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run o, àmójútó rẹ̀ pàtàkì, Ọlọ́run dákun máa bá wa ṣe fún wọn. Tó, àwọn àfáà wa àgbà ní Elétò, Ọlọ́run ò ní jẹ́ ó dàrú mọ́ yín lọ́wọ́ láíláí. Àfáà wa Dr. Abdulrahim Shitu Thani, Ọlọ́run dákun, Ọlọ́run ò ní da ètò rú mọ́ yín lọ́wọ́. Ọlọ́run gbé Sunna TV, Ọlọ́run gbé ètò Sunna TV Yorùbá, Ọlọ́run ọba gbé ó gbélé yín lọ́wọ́, ẹ sì ń tò. Ọlọ́run jẹ́ ọmọ ọgbà títò, Ọlọ́run ò ní jẹ́ ó dàrú láíláí. Tó àwa dúpẹ́ lọ́dọ̀ gbogbo àwọn òṣìṣẹ́ Sunna TV, àwọn tí ń gbé lóòkè, tí ń gbé lọ́ọ̀lẹ̀, tẹ́ fi ń lè wò wá, tẹ́ fi ń lè rí wa wò nílé. A dúpẹ́ lọ́dọ̀ yín, ẹ kú iṣẹ́. Ọlọ́run ò ní jẹ́ ṣàbámọ̀ pé a kí la tẹ̀ ṣiṣẹ́, kí iṣẹ́ wo la lọ ṣe ní Sunna TV. Ọlọ́run ò ní jẹ́ ṣàbámọ̀ rú rẹ̀ láíláí. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Jama, ihun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lélẹ́rí lénìí, ọ̀rọ̀ tó ṣe kókó ni. Ọ̀rọ̀ ni kò sí mùsùlùmí tí ò ní ìdí rẹ̀, bọ́tẹ̀ ṣe pé gbogbo wa náà la mọ̀, kákàn pera wa sákìyèsí nípa rẹ̀ ni, kí ìjọsìn ẹnìkọ̀ọ̀kan wa ká lè gbaládá tó yẹ ká gbà lórí àwọn ìjọsìn wa. Jama, ihun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lélẹ́rí lénìí, òun náà ni ọ̀rọ̀ nípa ilé Ọlọ́run. Bá a bá ní ilé Ọlọ́run létí mùsùlùmí, ó gbọ́dọ̀ mọ̀ lẹ́ẹ̀kan náà pé ọ̀rọ̀ mọ́sálásí là ń sọ. Jama, àwọn ẹ̀kọ́ wo ló yẹ ká lò nínú mọ́sálásí? Kódà ẹ̀kọ́ wo ló yẹ ká lò nígbà tá a bá ń bọ̀ wá mọ́sálásí? Ẹ̀kọ́ wo ló yẹ ká lò nínú mọ́sálásí? Bá a bá wá kò ní mọ́sálásí, ẹ̀kọ́ wo ló yẹ kí mùsùlùmí ó lò? Àwọn nǹkan tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lérí nìyẹn. Ṣùgbọ́n ṣáájú, ẹ jẹ́ á kọ́kọ́ júwe mọ́sálásí fúnra wa. Mọ́sálásí, inna lil masajidi fil Islam makanatun rafi'a laysa li ghayriha min al amakin. Nínú ẹ̀sìn Ìsìláàmù, Ọlọ́run ọba fún mọ́sálásí, Ọlọ́run ọba fún ní ipò, ní ipò tó tóbi, ipò ńlá, ipò tó ṣe pé kò sí ààyè kan láyé tó nírú ipò bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Jama, bá a bá wọnú ìlú kan, a rí àwọn ilé ńláńláńláńláńlá. Báwọn ilé ní bí wọ́n ṣe tóbi tó, bí wọ́n ṣe yáyì tó, bọ́bá wá ṣe pé mọ́sálásí tí ń bẹ nínú ìlú nì, kọ́tẹ̀ jẹ́ pé wọ́n àti ìkọ́ kàbí wọ́n kọ́ wọ́n fi tóòlù sérí rẹ̀, kódà kó jẹ́ pé wọ́n àti ìtẹ́kàrò sínú rẹ̀, wọ́n kàn ṣe lásán náà ni wọ́n sì ń ferí balẹ̀ ń bẹ̀, wọ́n ń kírun fọ́lọ́hun. Ààyè nì, ààyè mọ́sálásí nì, bí ò ṣe yáyì tó nì, ó dá lọ́dọ̀ Ọlọ́run, ó nípò lọ́dọ̀ Ọlọ́run ju gbogbo àwọn ilé ńláńlá tí ń bẹ nínú ìlú nì lọ. Jama, fahiya baytullahi fil ard. Àwọn mọ́sálásí tarí yìí, ilé Ọlọ́run ọba ni wọ́n lórílẹ̀. Ilé Ọlọ́run ọba lórílẹ̀ náà ni mọ́sálásí. Bí wọ́n bá bi mùsùlùmí pé ọ̀dà níbo ni ilé Ọlọ́run ọba lérí ilẹ̀, èsì rẹ̀ ni pé mọ́sálásí ni. Nasabaha li nafsihi ta'ziman li sha'niha. Ọlọ́run ọba wá fi mọ́sálásí, Ọlọ́run ọba fi tì sọ́dọ̀ ara rẹ̀ láti fi pọ́n mọ́sálásí lé, láti fi gbé e ga, láti fi jẹ́ ká mọ̀ pé àyè ńlá ni. Ọlọ́run ọba fi wá ń yé wa nínú Al-Qur'ani pé wa annal masajida lillah. Allahu akbar. Wa annal masajida lillah. Ọlọ́run ní dájúdájú àwọn mọ́sálásí tẹ́rí ni ó tòun Ọlọ́run ọba ni. Ọlọ́run ní tòun náà ni mọ́sálásí, òun lòun náà àwọn mọ́sálásí. Wa annal masajida lillah. Láì níyè méjì, òun Ọlọ́run ọba òun lòun ní mọ́sálásí. Àwọn àfáà fi wáyé wa pé pípè tọ́lọ́run ọba pé mọ́sálásí mára rẹ̀ ní àpọ́nlé ńlá ni fún mọ́sálásí, iyì ńlá ni fún mọ́sálásí. Jama, tó mọ́sálásí, hiya khayru biqa'il ard wa ahabbuha ila Allah subhanahu wa ta'ala. Àyè tó dáa jù lórí ilẹ̀ náà ni mọ́sálásí. Kódà àyè tọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí jù Lórí ilẹ̀ náà ni mọ́sálásí. Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí mọ́sálásí pípọ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, nínú ọ̀rọ̀ kan, Ànábì fi ń yé wa nínú ọ̀rọ̀ ni pé ahabbul biladi indallah, ay ahabbul biladi ilallah masajiduha. Ahabbul biladi ilallahi masajiduha. Ààyè tọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí jù náà láwọn mọ́sálásí. Tí wọ́n bá ní Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sáyè kan jù lórí ilẹ̀ tá a wáyé o, àwọn mọ́sálásí ni. Àwọn mọ́sálásí ni. Tó tí ó fi wá yé wa pé mọ́sálásí láyè tọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí jù, ẹ jẹ́ á kẹ́kọ̀ọ́ lára Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìgbà Ànábì kò ní Maka tó dé Madina, iṣẹ́ àkọ́kọ́ tánàbí wa Muhammad kọ́kọ́ gbé ṣe gbàrà tó dé Madina báyìí, mọ́sálásí ló bẹ̀rẹ̀ sí kọ́. Èyí ni Masjidu Kuba. Jama, nígbà tánàbí dé Madina lẹ́ẹ̀kan náà, iṣẹ́ àkọ́kọ́ tánàbí kọ́kọ́ gbé ṣe òun náà ni mọ́sálásí. Ó fi hàn pé mọ́sálásí níyì, mọ́sálásí nípò lọ́dọ̀ Ọlọ́run ọba ju gbogbo ayé lọ. Jama, ẹ wá jẹ́ á wò, tá a bá ní mọ́sálásí nínú èdè Lárúbáwá, á ní almasjid. Sumiya almasjidu masjidan likawunihi makanu sujud. Tó kí ló dé tá a fi ń pè àyè ní masjid? Kí ló dé tá a fi ń pè ní mọ́sálásí? Àwọn àfáà jẹ́ ó yé wa pé ọlá pé àyè ní òun náà láyè tá a ti ń forí balẹ̀ fọ́lọ́hun. Masjidu, àyè tá a ti ń forí balẹ̀ fọ́lọ́hun ọba ni. Ayọ̀ gbólóhùn yìí látara sujúd, ìforíbalẹ̀. Ìforíbalẹ̀ tó ṣe pé òun ló jẹ́ iṣẹ́ tó níyì jù, tó lọ́lá jù, tó nípò jù nínú iṣẹ́ ẹ̀rùn, asujúd. Ànábì ti fi yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ pé aqrabu ma yakunu al-abdu min rabbihi wa huwa sajid. Ànábì fi yé wa pé àsìkò tí ẹrú súnmọ́ ọba rẹ̀ pẹ́kípẹ́kí, òun náà lásìkò tí bá ń bẹ ní sujúd. Jama, mọ́sálásí àyè ńlá ni, mọ́sálásí àyè tó tóbi ni, mọ́sálásí àyè tó nípò ni, mọ́sálásí àyè tí mùsùlùmí ò gbọdọ̀ fi ṣeré ni. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì fi yé wa nínú àwọn ọ̀rọ̀ rẹ̀ tá fi mọ̀ pé mọ́sálásí àyè ńlá ni. Ànábì ní man tawadda'a fa fi baytihi fa ahsana alwudu. Man tawadda'a fi baytihi fa ahsana alwudu. Ẹni bá ṣàlùwàlá nínú ilé rẹ̀, ó wá ṣàlùwàlá yóò ṣe dáadáa. Lẹ́yìn náà summa atal masjid, ẹni ní wá lọ mọ́sálásí. Ànábì fi yé wa pé ẹni ní fahuwa dha'irullah, ẹni ní ó dà gẹ́gẹ́ bí ẹni tí ń lọ bẹ Ọlọ́run ọba wò ni, ẹni ní àlejò Ọlọ́run ọba ni. Ẹ jẹ́ kọ́rọ̀ yóò yé o. Ànábì ní ẹnikẹ́ni tó bá ṣàlùwàlá nínú ilé rẹ̀ dáadáa, ó ṣàlùwàlá ni ó ṣe dáadáa, ó wá lọ mọ́sálásí. Ànábì ní ẹni ní ó dà gẹ́gẹ́ bí àlejò Ọlọ́run ni, ẹni ní àlejò Ọlọ́run ni, ó lọ bẹ Ọlọ́run ọba wò ni. Ànábì fi wá ń yé wa pé wa haqqu alal mazuri an yukrima adh-dha'ir. Ànábì ní ẹ̀tọ́ sì ni fẹ́ni tá a lọ bẹ̀wò pé kó ṣàpọ́nlé ẹni tó wá bẹ̀ẹ́ wò. Ẹ̀tọ́ ni ká ṣàpọ́nlé àlejò. Tá a bá wò láàrin ara wa, nígbà tá a bá lọ bẹ̀ra wa wò, ẹ wo àpọ́nlé tá a máa ń ṣe fúnra wa, ẹ wo iyì tá a máa ń fúnra wa. A tó bọ̀ sí ẹni tó wá lọ bẹ Ọlọ́run ọba wò, ẹ wo orú iyì, ẹ wo orú ipò, ẹ wo orú àpọ́nlé tọ́lọ́run ọba ó ṣe fún un. Jama, mọ́sálásí níyì pípọ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, nígbà tánábì ń ka àwọn méje kan fún wa, àwọn méje tó ṣe pé tó bá dijọ́ àgbéǹde alkiyama, ìbòjì Ọlọ́run tó ṣe pé kò ní sí bòjì kan mọ́ lọ́jọ́ ní lẹ́yìn ìbòjì Ọlọ́run. Ànábì wa ní àwọn méje kan ń bẹ tó ṣe pé ìbòjì ní yóò bò wọ́n mọ́lẹ̀ dàrú, àwọn ọmọ gbádùn lábẹ́ ìbòjì ní tó bá dijọ́ àgbéǹde alkiyama.
Ànábì wa ń kà wọ́n bọ̀, ànábì ń kà wọ́n bọ̀, ànábì ń kà wọ́n bọ̀. Ànábì wa bá adérí arákùnrin kan. Ànábì ní wa rajulun qalbuhu mu'allaqu fil masajid. Ànábì ní arákùnrin kan, òun náà ó ríru kẹ́bẹ̀ tó bá dijọ́ náà. Arákùnrin wo wá ní? Arákùnrin tó ṣe gbé ọkàn rẹ̀ báyìí, ẹ̀mí rẹ̀ ó gbé rọ̀ sára mọ́sálásí, ó gbé kọ́ sára mọ́sálásí. Gbogbo ibi tó bá wà láyé, bíi pé kó sáà máa wà nínú mọ́sálásí ni, bíi pé kó sáà máa ṣe ìbáàdà fọ́lọ́hun nínú mọ́sálásí ni. Jàmá, mọ́sálásí nípò dáadáa. Àwọn àfáàtẹ̀ ti fi yé wa pé almasjidu baitu kulli taqi. Wọ́n ní mọ́sálásí tẹ́rí ní ilé àwọn olùpáyà ni. Àwọn tí wọ́n páyà Ọlọ́run ọba dáadáa, àwọn ni wọ́n máa ń lo mọ́sálásí dáadáa. Bẹ́ẹ̀ bá rẹ́ nìkan tó ní àkólé kan mọ́sálásí tí máa ń wà, tí máa ń fẹ́ pé kóun máa wà nínú mọ́sálásí ní gbogbo ìgbà, wákàtí márààrún rẹ̀ inú mọ́sálásí ní ti máa ń kí, àwọn àfáà ní ẹ fura sí, taqi, ẹni ni olùpáyà Ọlọ́run ni. Kọ́lọ́run kó ṣe gbogbo wa bẹ́ẹ̀. Ọlá ńlá ni. Bọ́lọ́run bá ṣe é fún èèyàn kan, kó dúpẹ́. Gbogbo àwa tọ́lọ́run ọba ò tí ì ṣe é fún, ẹ jẹ́ káwa náà ká gbìyànjú ìrun wákàtí márààrún wa ká máa kí nínú mọ́sálásí. Jàmá, bí mọ́sálásí bá wá ní ọlá tó yìí, a jẹ́ pé kìí ṣàyè tá a ti ń ṣeré. Bí mọ́sálásí bá ní ọlá tó yìí, a jẹ́ pé ó gbọ́dọ̀ ní àwọn ẹ̀kọ́ kan tá a máa lò nínú mọ́sálásí tá a fi lè gbaládá tó pé lọ́dọ̀ Ọlọ́run. Ah, mọ́sálásí ilé Ọlọ́run ni, ṣùgbọ́n nẹ́kọ̀ọ́ tá a fi ń lò. Bá a bá fẹ́ gbaládá wa ní pípé lọ́dọ̀ Ọlọ́run, ó ní àwọn ẹ̀kọ́. Ẹ wá jẹ́ á ka díẹ̀ fún ara wa nínú àwọn ẹ̀kọ́ yìí. Jàmá, alákọ̀ọ́kọ́ nínú àwọn ẹ̀kọ́ yìí, àdúà asna azihabi ilal masjid. Jàmá, níbi tí mọ́sálásí ní ipò dé, àṣé ìbá bá tún lọ mọ́sálásí, ó ní àwọn àdúà kan tá a máa ṣe, ó ní àwọn gbólóhùn kan tá a máa wí, ó ní àwọn nǹkan kan tá a máa ṣe bá a bá ń lọ mọ́sálásí. Nígbà tó wá jáde kó nínú ilé rẹ̀ tó ń lọ mọ́sálásí, tó wá ṣe pé àròyé ló mú lọ́nà títí ó fi dé mọ́sálásí, ó wá ń rojọ́ títí ó fi dé mọ́sálásí, ó tí tẹ̀lé súnà ànábì dáadáa. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, nínú hadisi kan tí Ibn Abbas tó gbà wá fún wa, Ibn Abbas fi ń yé wa pé kana Rasulullahi sallallahu alaihi wasallam idha kharaja ila salat qal, idha kharaja ila salat, bá Nábì bá jáde lẹ́ni tí ń lọ mọ́sálásí, Ànábì a máa sọ báyìí. Jama, gbólóhùn tánàbí máa ń wí nígbà tí ń lọ mọ́sálásí ni ẹ̀kọ́ ló jẹ́ fáwa náà. Gbogbo ìgbà tá a bá jáde ńlé wa lẹ́ni tí ń lọ mọ́sálásí, gbólóhùn yìí ò gbọ́dọ̀ wọ́n lẹ́nu wa. Ànábì a máa ní Allahumma ij'al fi qalbi nura, Allahumma ij'al fi qalbi nura, wa fi lisani nura, waj'al fi sam'i nura, wa fi basari nura, waj'al fi khalfi nura, wa min amami nura, waj'al min fawqi nura, wa min tahti nura, Allahumma a'tini nura. Gbólóhùn ni l'Ànábì máa ń wí tí bá ń lọ mọ́sálásí. Gbólóhùn ni ló nẹ́tọ̀ fún gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí ká máa wí ní gbogbo ìgbà tá a bá gbọ̀nà mọ́sálásí. Ànábì a máa ní Allahumma ij'al fi qalbi nura, Ọlọ́run o, bá ń fi ìmọ́lẹ̀, fi ìmọ́lẹ̀ sínú ọkàn mi. Ọlọ́run dákun, fi ìmọ́lẹ̀ sínú ọkàn mi, má jẹ́ kí n fi ọkàn mi rorò kírò. Wa fi lisani nura, Ọlọ́run o, fi ìmọ́lẹ̀ sérí ahọ́n mi, má jẹ́ n fa ahọ́n mi sọ̀sọ́kísọ. Wa fi sam'i nura, Ọlọ́run o, fi ìmọ́lẹ̀ sínú etí mi, má jẹ́ n fi gbọ́gbọ́kúgbọ́. Wa fi basari nura, Ọlọ́run o, fi ìmọ́lẹ̀ sínú ríran mi, sínú ojú mi, má jẹ́ n fojú mi rírí kúrí. Waj'al min khalfi nura, Ọlọ́run o, ẹ̀yìn mi, Ọlọ́run dákun fi ìmọ́lẹ̀ síbẹ̀. Wa fi amami nura, wájú tí mo dojúkọ náà, Ọlọ́run dákun bá ń fi ìmọ́lẹ̀ sí. Wa min alahum waj'al min fawqi nura, Ọlọ́run o, fi ìmọ́lẹ̀ sí òkè mi, orí mi báyìí fi ìmọ́lẹ̀ sí. Wa min tahti nura, Ilẹ̀ tí mo tún ń tẹ̀, tí mo ń tẹ̀ lọ, tí mo ń tẹ̀ bọ̀ yìí náà, Ọlọ́run dákun fi mọ́lẹ̀ sí. Allahumma a'tini nura, Ọlọ́run fún mi ní ìmọ́lẹ̀. Ẹ̀rí gbólóhùn ní bó ṣe dáa tó ní bánẹ́bí ṣe máa ń wí inú ni. Ó sì lẹ́tọ̀ọ́ kémi àtẹ̀yin náà kájọ máa wí ní gbogbo ìgbà tá a bá ń lọ mọ́sálásí. Ládá wá pọ̀ ń bẹ̀ rẹpẹtẹ. Bá a bá ti ń wí, á máa gba ládá ni. Jàmá, ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ nìyẹn. Bọ́ ọ bá jáde ńlé rẹ lẹ́ni tí ń lọ mọ́sálásí, àdúà yìí máa wí: Allahumma ij'al fi qalbi nura, wa fi lisani nura, waj'al fi sam'i nura, wa fi basari nura, waj'al min khalfi nura, wa min amami nura, Allahumma waj'al min fawqi nura, wa min tahti nura, Allahumma a'tini nura. Ẹ jẹ́ á máa wí gbólóhùn ni. Jama, ẹ̀kọ́ àkọ́kọ́ nìyẹn fẹ́ni tí bá ń lọ mọ́sálásí. Ẹ̀kọ́ ẹlẹ́kejì, almashiyu ila salati bisakinati wa waqar. Almashiyu ila salati bisakinatin wa waqarin. Bá a bá ń lọ mọ́sálásí, a máa ń lọ mọ́sálásí pẹ̀lú ìbàlẹ̀ ọkàn ni. Kìí ṣe pé kó wá mú eré. Níbo lọ́dà? A mọ́ ń sáré lọ mọ́sálásí ni. Má sáré lọ mọ́sálásí. Ànábì fẹ́ kó rìn pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó má gbẹ́sẹ̀ rẹ lọ́kọ̀ọ̀kan kó fi lọ mọ́sálásí. Nígbà tó o bá ń sáré lọ mọ́sálásí, àdúà tá a kà lákọ̀ọ́kọ́ nìjó lè ṣe? Ó lè ṣe. Lànábì fi ní tó o bá ń lọ, máa gbẹ́sẹ̀ rẹ lọ́kọ̀ọ̀kan, má mú ní gìrìgìrì, rìn pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ la máa ń relé Ọlọ́run. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì tẹ̀ ti fi yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ kan pé idha uqimati salat fala ta'tuha wa antum tas'aun wa atuha wa antum tamshuna wa alaykumus sakina fama adraktum fasallu wa ma fatakum fa'atimmu. Ànábì yanjú ọ̀rọ̀ fún wa. Ànábì ní bí wọ́n bá gbérun dúó, wọ́n bá ti pèrun, ìwọ fẹ́ wá, ó fẹ́ lọ mọ́sálásí, ó sì ti gbọ́ tí wọ́n pèrun. Ànábì ní má sáré, má sáré, gbogbo nǹkan ló nẹ́kọ̀ọ́. Ànábì ní má sáré. Wa atuha wa antum tamshuna wa alaykumus sakina. Ànábì ní máa rìn rìn pẹ̀lẹ́pẹ̀lẹ́, rìnrìn àlàáfíà, fọkàn rẹ balẹ̀, má sáré. Fama adraktum fasallu, èyí tẹ́ ẹ bá wá bá nínú òrun, sọ́lù, ẹ̀kí. Èyí tẹ́ ẹ bá wá bá, fa àti mú ẹ̀san ẹ pé. Èyí tó bá bá, Alhamdulillah. Èyí tó kù tó bá ní san pé. Ìhun tánàbí fẹ́nu ni. Nígbàtá a bá fẹ́ lọ mọ́sálásí, wọ́n ti wá gbérun dúó, ó wá kéré mọ́lẹ̀, kí ló dé? Ṣé bọ́ọ̀lù ló fẹ́ lọ gbá ni tó ń ṣe fútìnì? Irọ́, irọ́. Ànábì ní irọ́. Ànábì ní rìn pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó fi lọ. Èyí tó bá bá, Alhamdulillah, kí. Èyí tó bá ní pé sán. Jama, ẹ̀kọ́ nìyẹn. Tó nínú àwọn ẹ̀kọ́ tó yẹ kí mùsùlùmí kó mọ̀ kí ládàá rẹ̀ kó fi lè pé látara pé ń kírun nínú mọ́sálásí, ad-du'a'u inda dukhulil masjid wa inda al-khuruji minhu. Àdúà tá a máa ń ṣe, àdúà tó ń bẹ tí mùsùlùmí gbọ́dọ̀ ṣe lásìkò tó bá fẹ́ wọnú mọ́sálásí. Kódà ó wá wọnú mọ́sálásí, ó kírun, ó ṣe gbogbo ohun tó fẹ́ ṣe bùṣe, bọ́ ó bá tún jáde náà, ó tún ládùúà tó ṣe. Gbogbo rẹ̀ lànábì làálẹ̀ fún wa yányányán. Àdúà tó ṣe nígbà tó bá fẹ́ wọnú mọ́sálásí, àti pé àdúà tó ṣe nígbà tó bá fẹ́ jáde kúrò nínú mọ́sálásí, àti pé báwo ló ṣe wọ mọ́sálásí gbà, gbogbo rẹ̀ lànábì kọ́ wa yányányán. Àwọn àfáà fi yé wa pé nígbà tó bá fẹ́ wọnú mọ́sálásí, wọ́n ní èyí tó dáa jù Tó bá súnà Ànábì wa Muhammad mú, òun ni pé kó o fi ẹsẹ̀ rẹ ọ̀tún fi wọnú mọ́sálásí. Bọ́ ọ bá wá gbé ẹsẹ̀ rẹ ọ̀tún tó gbé wọnú mọ́sálásí tán, àwọn àfáà ni ó wá ṣàṣàlátù fánàbí sallallahu alaihi wasallam. Bọ́ ọ bá wá parí àsàlátù rẹ, ó ṣẹ̀ṣẹ̀ máa wá ní Allahumma ftahli abawaba rahmatik, Allahumma ftahli abawaba rahmatik. Jama, nígbà tó dé mọ́sálásí, ó fẹ́ wọlé, ẹsẹ̀ ọ̀tún la fi máa ń wọnú mọ́sálásí, súnà Ànábì nìyẹn. Bọ́ ọ bá wá wọnú mọ́sálásí, ó ṣàṣàlátù fánàbí. Lẹ́yìn ìgbà tó bá ṣàṣàlátù fánàbí bùṣe, ó wá ní Allahumma ftahli abawaba rahmatik, Allahumma ftahli abawaba rahmatik. Bá a ṣe máa ń wọnú mọ́sálásí nù ni. Jama, ọ̀dá, nígbà tó bá fẹ́ wá jáde kó nínú mọ́sálásí, ó ti gbénú mọ́sálásí, ó ti ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe, ó ti kírun, ó ti kàlùkùránì, ó ti ṣàzkár, ó ṣe gbogbo ohun tó fẹ́ ṣe, ó ṣàdúà, ó tọrọ ohun tó ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ó fẹ́ wá jáde. Àwọn àfáà fi yé wa pé nígbà tó bá fẹ́ jáde kúrò nínú mọ́sálásí, jáde pẹ̀lú ẹsẹ̀ òsì, ẹsẹ̀ òsì náà ni kó fi jáde. Bọ́ bá wá jáde, ó tún wá ṣàṣàlátù fánàbí sallallahu alaihi wasallam. Ìgbà ó bá wá parí àsàlátù, ó ní Allahumma inni as'aluka min fadlik, Allahumma inni as'aluka min fadlik. Jama, nígbà tó bá fẹ́ jáde kó nínú mọ́sálásí, ó jáde pẹ̀lú ẹsẹ̀ rẹ̀ òsì. Bọ́ bá wá jáde bùṣe, ó ṣàṣàlátù fánàbí. Lẹ́yìn ìgbà tó bá ṣàṣàlátù fánàbí, ó wá ní Allahumma inni as'aluka min fadlik. Jama, gbogbo àwọn nǹkan yìí kìí ṣeré, gbogbo àwọn nǹkan yìí ẹ̀kọ́ ni, gbogbo àwọn nǹkan yìí ohun tó yẹ kí mùsùlùmí ó mọ̀ kí ládàá rẹ̀ kó lè pé ni. Kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Jama, ẹ̀kọ́ kẹrin, ẹ̀kọ́ ẹlẹ́kẹrin, òun ni pé yustahabbu àdáwò tahiyyatil masjid inda dukhul. Bí èèyàn bá dénú mọ́sálásí, èèyàn kìí dénú mọ́sálásí kó wá jókòó lẹ́ẹ̀kan náà, irọ́. Àwọn àfáà fi yé wa pé èyí tó dáa jùlọ fẹ́mi àtẹ̀yin ni pé nígbà tá a bá wọ inú mọ́sálásí, wọ́n ní ká yan náfìlà méjì, tahiyatul masjid léyìí tá a fi ń kí mọ́sálásí. Gbogbo ohun tá a bá fẹ́ ṣe nínú mọ́sálásí, bá a bá ti ní àníyàn pé a fẹ́ jókòó ń bẹ̀, nígbà tó bá débẹ̀ lẹ́ẹ̀kan náà, yan náfìlà méjì fọ́lọ́hun. Ìrun ló fẹ́ wá kí ni, yan náfìlà méjì fọ́lọ́hun. Ẹ àpéjọ kan lẹ ní nínú mọ́sálásí ni ọ̀rọ̀ ẹ fẹ́ sọ̀rọ̀ kan, ẹ fẹ́ wá ṣe rè ní ọ̀kan, ó jẹ́ pé nínú mọ́sálásí lẹ gbé sí, kò burú. Ṣùgbọ́n èyí tó dáa jù kó tó di pé ẹ bẹ̀rẹ̀ àpéjọ yín ni ẹ ṣe tahiyatul masjid. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì fi yé wa nínú ọ̀rọ̀ rẹ̀, idha dakhala ahadukumul masjid falyarka rak'atayn qabla an yajlis. Kó tó jókòó, yan náfìlà méjì. Ànábì ní ẹni yóò tó bá wọ mọ́sálásí nínú yín, kẹ́ni ni ó yan náfìlà méjì ó kó tó jókòó. Gbogbo mọ́sálásí tó bá dé, yan náfìlà méjì. Mọ́sálásí kan ṣoṣo láti yí kí tahiyatul masjid. Ibi tá yí kí tahiyatul masjid, òun náà ni Kaaba. Tàwáfù la fi máa ń kí Kaaba. Àyíyàn tahiyatul masjid gbéraka méjì ni àyíyàn ní Kaaba. Ṣùgbọ́n gbogbo àyè, gbogbo mọ́sálásí tó kù láyé, bọ́ bá débẹ̀, ó kí tahiyatul masjid, ó fi kí mọ́sálásí. Jama, kódà níbi tọ́rọ tahiyatul masjid tó lè dé, àwọn ààyè kàbáwọn àsìkò tó ṣe pé tó jẹ́ èèwọ̀ pé ká yan náfìlà, bọ́ bá dé mọ́sálásí láwọn àsìkò ní, ó ṣe tahiyatul masjid. Bó ṣe jẹ́ pé àwọn àsìkò ní a gbọ́dọ̀ yan náfìlà, ṣùgbọ́n ó ṣe tahiyatul masjid ní gbogbo ìgbà tó bá dé mọ́sálásí ni. Kọ́lọ́run ọba kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Tó tá a bá ti wá padà wá pẹ̀lú ògo Ọlọ́run, á padà tẹ̀síwájú nípa àwọn ẹ̀kọ́ yìí, torí hey, Allahu Akbar, nǹkan máa kú fèmí àtẹ̀yìn o. Ọlọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, ọlá rẹ̀, orí ajẹ́ ìjẹta rẹ̀ kó máa bá Nábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ní ìtẹ̀síwájú lérí àwọn ẹ̀kọ́ tí èèyàn, ẹ̀kọ́ tí mùsùlùmí gbọ́dọ̀ ní nípa mọ́sálásí, tí àwọn aládàá rẹ̀ tí ó fi pé lérí pé ń ṣe ìjọsìn fọ́lọ́run ọba nínú mọ́sálásí. Àwa bá àwọn ẹ̀kọ́ ní a bá dérí ọ̀rọ̀ tahiyatul masjid. A sọ fúnra wa pé nígbà ó bá dé mọ́sálásí, ó yan náfìlà méjì, ó fi kí mọ́sálásí. Súnà Ànábì wa Muhammad ni. Ó dáa pípọ̀ tá a bá ń ṣe, kìí ṣe nǹkan tí èèyàn máa ń gbé jùnù. Gbogbo ìgbà tá a bá wá ní àpéjọ kan nínú mọ́sálásí, èyí tó dáa jù òun ni pé ká yan náfìlà méjì ní kó tó di pá jókòó. Ó dáa pípọ̀. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Tó nínú àwọn ẹ̀kọ́ tó yẹ á tún mọ̀, mọ́sálásí àyè ńlá ni. Mọ́sálásí àyè tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí jùlọ ni. Àwọn nǹkan kan ń bẹ tá a gbọ́dọ̀ ṣe nínú mọ́sálásí. Nahyu anil bay'i wa shira wa inshadi dalla fil masjid. Èèwọ̀ ni títà rírà, a kìí ṣe nínú mọ́sálásí. Èèwọ̀ ni títà rírà, a kìí ṣe nínú mọ́sálásí. Àáfáà wa ṣe cassette kàbó ṣe sédè, ó wá ní ọjọ́ jímọ̀ làwọn mùsùlùmí máa ń pọ̀ ní mọ́sálásí. Ó wá kó sédè ní ó kó wá mọ́sálásí. Ó wá pa àfá oníwàásí, ó pa aláṣẹ, ẹ bá wa sọ fáwọn jàmáà, a ṣe sédè kan nítorí Ọlọ́run kí wọ́n lè mọ ẹ̀sìn. Ó dáa lóòótọ́, sédè tó ṣe nítorí kí wọ́n lè mẹ̀sìn ni, ó dáa. Ṣùgbọ́n Ànábì ní èèwọ̀ ni títà rírà nínú mọ́sálásí, èèwọ̀ ni. Mọ́sálásí kọ́ láti wá polówó sédè. A kàn sọ sédè ni àtàwọn nǹkan míì náà tó farajọ bẹ́ẹ̀, èèwọ̀ ni, a kìí ṣe nínú mọ́sálásí. Tó kọ̀ wá ma lérí bẹ́ẹ̀, ìṣáàdù dọ́ọ̀là, kí nǹkan wá sọnù. Bí nǹkan bá sọnù, a kìí lọ nínú mọ́sálásí. Àpọ̀tábù mi sọnù o, ẹni tó bá gbé, ẹ dákun, ẹ sọ fún kó gbé padà wá o. Èèwọ̀ ni nínú mọ́sálásí, èèwọ̀ ni. Ọbọ̀ ta ló fi máa lọ́lọ́. Ọ̀rọ̀ yìí lè le létí wa, ṣùgbọ́n Ànábì ló sọ, Ànábì ló sọ. Ànábì ní kò sí títà rírà nínú mọ́sálásí. A gbọ́dọ̀ ṣe títà rírà nínú mọ́sálásí. Kódà bí nǹkan bá sọnù, a gbọ́dọ̀ lọ nínú mọ́sálásí. Ànábì fi ń yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ pé idha ra'aytum man yabi' aw yabta'a fil masjid, idha ra'aytum man yabi'u aw yabta'u fil masjid faqulu la arbaha Allahu tijaratak, la arbaha Allahu tijaratak. Ànábì ní bẹ́ẹ̀ bá rẹ́ni tí ń tà kàbí tí ń rà nínú mọ́sálásí, bẹ́ẹ̀ bá rí ẹni tó sọ mọ́sálásí di ààyè òwò, bá bá rẹ́ni tó sọ mọ́sálásí di ààyè títà rírà, Ànábì ní ẹ sọ fẹ́ni ní pé la arbahallahu tijarataka, Ọlọ́run ò ní jẹ́ ó jèrè lérí òwò rẹ̀ yìí, òwò tó ń ṣe èyí òfò lọ́ọ̀ká ń bẹ̀. Ànábì ló sọ bẹ́ẹ̀. Ànábì ní bàbá rẹ̀ nìkan tí ń tà tí ń rà nínú mọ́sálásí, Ànábì ní ẹ sọ fún o, ẹ pé kẹ́ ẹ sọ fún, kúlú fàkúlù, ẹ sọ fún pé La arbahallahu tijarataka. Owó tó ń ṣe yìí, ò ní jèrè lérí rẹ̀. Ọlọ́run ò ní jẹ́ ó jèrè lérí rẹ̀. La ilaha illallah, la ilaha illallah. Jama, bákan náà Ànábì tún sọ fún wa pé bẹ́ẹ̀ bá wá rí ẹni tí ń fi nǹkan lọ nínú mọ́sálásí, nǹkan rẹ̀ sọnù, ó wá ń dúró, ẹ dákun, ẹ gbà wá o, wọ́n gbé mi lágogo nísìnyí, agogo mi sọnù o, pọ̀táàbù mi sọnù o, nǹkan kan sọnù o. Ànábì ní bẹ́ẹ̀ bá rẹ́ni tí ń ṣe bẹ́ẹ̀, ẹ sọ fún, la raddallahu alayka dalatak. Ihun tó sọnù lọ́wọ́ rẹ̀ ní Ọlọ́run ò ní dá padà fún ọ, ò ní rí, ò ní rí. Mọ́sálásí kọjá bẹ́ẹ̀. Mọ́sálásí yìí ṣọjá, mọ́sálásí yìí ṣe àyè tá a ti ń polongo. Ànábì ní bá bá rẹ́ni tí ń tà tí ń rà nínú mọ́sálásí, ẹ sọ fún un pé ò ní jèrè. Bá bá wá rí ẹni tó ṣe pé ń fi nǹkan lọ, nǹkan rẹ̀ sọnù lóòótọ́, ìwọ́n fi lọ nínú mọ́sálásí, Ànábì ní ẹ sọ fún pé kò ní rí nǹkan nì, ò ní rí. Bí nǹkan rẹ̀ bá sọnù, jáde kúrò nínú mọ́sálásí kó fi máa lọ sọ, kàbí kó gbà fọ́lọ́run ọba pé tó, èyí tọ́lọ́run ọba mú wá nìyẹn, èyí tó dáa jù bẹ́ẹ̀ lọ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó ṣe fún ọ. Jama, kọ́lọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Nínú àwọn ẹ̀kọ́ ńláńlá tá a gbọ́dọ̀ máa lò ní gbogbo ìgbà tá a bá ń lo mọ́sálásí, àwọn àfáà fi yé wa pé annahyu an huduril masjid liman akala thawma aw basala aw liman lahu rahihatun kariha. Wọ́n ní èèwọ̀ ni, èèwọ̀ ni fẹ́ni tó ṣe pé ó bá jẹ áyò, kàbọ́tẹ̀ ẹ̀jà àlùbọ́sà ni, kàbí ó ní òórùn burúkú kan tí máa ń jáde lára rẹ̀, má gbóòórùn ní, má gbé wá mọ́sálásí. Gbìyànjú kó mú òórùn ní mú kóòkó tó wá mọ́sálásí. Àwọn àfáà fi yé wa pé ẹni bá jẹ áyò kàbọ́jà àlùbọ́sà, a rí pé tá bá wo àwọn nǹkan méjèèjì ní, ẹni tó bá jẹ wọ́n ní máa ń gbádùn wọn. Ẹni tí bá wá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn, òórùn ní yóò máa ní lára ni, òórùn ni yóò máa ní lára. Kàbẹ́ni tó bá ní òórùn kan lóòrùn ara tí ó dá, gbìyànjú kó mú òórùn ní mú kó wẹ̀, kó mú òórùn ní kó tó di pọ́ wá mọ́sálásí. Má wá ní àwọn èèyàn lára mọ́sálásí. Má fi wíwá mọ́sálásí tí ẹ fi ní àwọn èèyàn lára. Bá a ṣe ń sọ yìí, àwọn èèyàn máa rántí, àwọn èèyàn máa rántí. Àwọn agbádá kan ń bẹ, bọ́ bá ṣàgbákò rẹ̀ lásùbà, ọmọ bẹ lọ́hun ni. Ah, Ọlọ́run dákun, jẹ́ kí ìmáàmù ó tètè sálámà. Àwọn agbádá ni wọ́n kìí fọ̀, yọ́ ma wá rùn fàán. Ẹni tó wọ̀ gan ò mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀, yọ́ ma wá ní gbogbo ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, yọ́ ma ní wọ́n lára. Àwọn jálàbù míì ń bẹ bẹ́ẹ̀, bí wọ́n bá ti wọ̀ wọ́n gbé kọ́ ni, wọn kìí fọ̀. Jálàbù ni wọ́n ma wá rùn, gbogbo ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn, wọ́n ma wá gba òórùn burúkú ni. Ànábì ní jìnnà sí mọ́sálásí, tó bá ní òórùn burúkú tí ó máa nìyàn lára, mú òórùn ní kókó tó wá mọ́sálásí. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì fi ń yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ pé man akala thawma wal basal wal karath fala yakribanna masjidana fa innal malaikata tata'adha mimma yata'adha minhu banu Adam. Allahu akbar. Ẹni bá jẹ áyò, kàbọ́ jẹ àlùbọ́sà, kàbọ́ jẹ kíní táwọn òyìnbó mọ̀ sí puàró ní, Ànábì ní tó bá jẹ, jìnnà sí mọ́sálásí o. Rí pé òórùn ni ó mú kó yányányá kó tó di pọ́ wá mọ́sálásí. Kí wá nìdí? Ànábì ní àwọn màláíkà tẹ́ rí ni, ihun tí máa ń gbogbo nǹkan tí máa ń kó ìnira bá ọmọ Ànábì Ádámà náà ni máa ń kó ìnira bá wọn náà. Ara ọmọ wa ní àwọn màláíkà, òórùn rẹ̀ ni yóò máa kó ìnira bá wọn. Òórùn rẹ̀ ni Ó máa kó ìdààmú bá wọn màláíkà. Kọ́ má bá wá dẹni tí ó máa kó ìdààmú báwọn ẹ̀dá Ọlọ́run àtàwọn màláíkà. Kọ́ má dẹni tí ó máa kó ìdààmú báwọn èèyàn àtàwọn màláíkà. A jìnnà sí mọ́sálásí lásìkò tí àwọn òórùn ní bá ń bẹ lára rẹ̀. Mú òórùn ní kó ná kó tó wá mọ́sálásí. Mú òórùn ní kó tó wá mọ́sálásí. Kó wá wa náà akúmara wa. Òórùn tí ń jáde lára ẹnì kọ̀ọ̀kan wa náà gbogbo wa la mọ̀. Wẹ̀ kó tó wá mọ́sálásí. Kọ́ má fi tiẹ̀ ní àwọn ẹ̀dá Ọlọ́run ọba lára. Kọ́lọ́run ọba kó ṣàánú wa. Tá a bá wá ń sọ̀rọ̀ nípa òórùn, àwọn míì ń bẹ tó ṣe pé àdánwò wọn sìgá ni. Òórùn sìgá, ó ti wá, ó ti mu sìgá títí kò sáṣọ tí ó gbé òórùn nì ní ó máa jáde lára rẹ̀. Kódà bọ́ ọ bá jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ nínú mọ́sálásí, òórùn nì yóò dàbí pàfẹ́ǹ ni, yóò máa wá já fíkánfíkán, yóò máa ní ọ lára. Bí ṣe ń ní ẹ̀dá lára ní bẹ́ẹ̀ nínú àwọn màláíkà Ọlọ́run ọba lára o. Jàmọ́, ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa, ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa àtàwọn nǹkan míì títún máa ń fa òórùn burúkú yìí, ṣùgbọ́n tí ń ṣe tán láti sọ. Kọ́lọ́n kó ṣàánú wa. Jàmá, annahyu anil khuruji min al masjid ba'da al adhan. Bọ́ bá wà nínú mọ́sálásí, èèwọ̀ ni fún ọ nígbàtí dàdá ní bá ti pèrún, èèwọ̀ ni pé kó jáde. Dàdá ní ti pèrún, ó tún gbọ́dọ̀ jáde má. Bí wọ́n bá ti pèrún, ó gbọ́dọ̀ jáde. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì fi ń yé wa nínú ọ̀rọ̀ rẹ̀: idha azina al-mu'azzin fala yakhruju ahadun hatta yusalliya. Nígbà wọ́n bá ti pèrún, ẹnìkankan ò gbọ́dọ̀ jáde kúrò nínú mọ́sálásí títí tí ó fi kírun. Ìrun ni kó kíná kó tó jáde, ó kírun ni. Lóòótọ́ dàdá ni ti pèrún tó, dàdá ní pèrún tán, wá rántí nǹkan kan tó fẹ́ lọ mú lé, lọ bá ní àyà kí n sáré délé, èèwọ̀ ni, má lọ, má lọ. Dúó kó kírun ná. Bẹ́ẹ̀ bá ti wá kírun bùṣe, jáde kó lọ lé, kó lọ gbọ́ bùkátà tó fẹ́ gbọ́. Àmọ́ wà nú mọ́sálásí, dàdá ni ti wá pèrún, ó wá ní àà mo ní bùkátà kan tí mo fẹ́ lọ sáré gbọ́ nlé. Má lọ gbọ́ bùkátà kan nlé, dúó kó kírun ná kó tó ṣẹ̀ṣẹ̀ wá lọ gbọ́ bùkátà. Bùkátà ní ń dúó díẹ̀ already, Ọlọ́run ní sì máa ń bá ní gbọ́. Jàmá, nínú àwọn ẹ̀kọ́ ńláńlá tá a tún gbọdọ̀ mójútó tí ládàá wa ó fi kún lọ́dọ̀ Ọlọ́run, adamul murur bainal musalli. A kìí gba wájú ẹni tí ń kírun kọjá. Ẹni tí ń kírun, a kìí gba wájú rẹ̀ kọjá. Wastihbab an yattakhidha al-musalli sitratan lahu. Ó sì dá ìwọ náà tó ń kírun, ó dá kó ní sítọ́rà, gbé nǹkan kan síwájú, kẹ́ni tó bá fẹ́ kọjá kó gba ẹ̀yìn nǹkan nì. Ẹni tó fẹ́ kọjá kò gbọ́dọ̀ kọjá gbáwájú ẹni tí ń kírun. Ẹni tí wá ń kírun náà, ẹ̀tọ́ ni fóun náà kó gbé nǹkan kan síwájú, kó ṣe pé ẹni tó bá fẹ́ kọjá ní ẹ̀yìn nǹkan nì lẹ́ni ní ó gbà. Jama, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì fi yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ kan pé law ya'lamul marru bayna yadayil musalli madha alayhi lakana an yaqifa 40 khayran lahu min an yamurra bayna yadayhi. Jama, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní law ya'lamul marru bayna yadayil musalli madha alayhi. Ah, ẹni tí ń kọjá gba wájú ẹni tí ń kírun, tó bá mọrú ọ̀ràn tóun dání, tó bá mọrú ẹ̀ṣẹ̀ tí wọ́n kọ ọ́lẹ̀ fún un ni, tó bá mọ irú aburú tó wọnú àkọọ́lẹ̀ tòun ni, Ànábì ní ẹni ní lakana an yaqifa arba'ina khayran lahu, kẹ́ni ni ó dúó fún 40, ó dáa pípọ̀, ó dáa fún ju pé kó kọjá gbáwájú ẹni tí ń kírun lọ. Àwọn àfáà wá yẹ gbólóhùn 40 wò, ṣé gbólóhùn ìṣẹ́jú, ṣé 40 ìṣẹ́jú ni, kàbógójì wákàtí, kàbógójì ọjọ́, kàbógójì ọ̀sẹ̀, kàbógójì ọdún, èyí yòówù tó bá wá jẹ́ nínú gbogbo rẹ̀, ìbáà jẹ́ 40 ìṣẹ́jú. Ànábì ní ó dáa fún ju pé kó kọjá níwájú ẹni tí ń kírun lọ. La ilaha illallah. Àṣé èèwọ̀ ni ká kọjá níwájú ẹni tí ń kírun. Bí èèyàn bá ń kírun lọ́wọ́, má kọjá gbáwájú rẹ̀. Tó ìwọ náà tó ń kírun, gbé nǹkan kan síwájú rẹ̀, kó ṣe pé ẹni tó fẹ́ kọjá ní ẹ̀yìn nǹkan nì náà ni kó gbà. Bá a bá wá rẹ́ni tí ò ní ẹ̀kọ́, tó ṣe pé tòun ti hun tó gbé síwájú ní, ó tún fẹ́ wá kọjá gbáwájú rẹ̀ náà ni. Àwọn àfá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní nígbà ní ìwọ tí dínà fún, má jẹ́ ó kọjá, torí pé ní ṣe ìtọ́nù ni, èṣù ni, bìlísì ni. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Jama, nínú àwọn ẹ̀kọ́ ńláńláńláńlá tá a gbọ́dọ̀ mọ̀ nípa ọ̀rọ̀ mọ́sálásí, Adamu tikhazil masajid turqa. A gbọ́dọ̀ sọ mọ́sálásí dọ̀nà tá a máa wá lọ, tá a máa bọ̀ nú ẹ̀. Èèwọ̀ ni ká wá sọ mọ́sálásí di ọ̀nà, a máa gbanú rẹ̀, a máa lọ, a máa bọ̀, a máa sáré lọ, a máa sáré bọ̀. Kódà. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní la tattakhizul masajida turqa illa li zikrin aw salat. Ànábì júwe nǹkan tá a máa ń ṣe nínú mọ́sálásí fún wa látara àdísì yìí. Ànábì sì kọ̀ nǹkan tá a gbọ́dọ̀ ṣe rárá nínú mọ́sálásí, Ànábì kìlọ̀ rẹ̀ fún wa. Àwọn nǹkan tó yá máa ṣe nínú mọ́sálásí, ìmá ṣe rántí Ọlọ́run, ká máa ṣe àzíkìrí nínú mọ́sálásí. Èyí ní náà dàrú mọ́pọ̀lọpọ̀ èèyàn lọ́wọ́. Àzíkìrí wo? Ṣé taláriwo kàbí tó ní jó, kàbí tó ní gbé, kàbí tó ní lù? Jama, àzíkìrí ò gbọ́dọ̀ mú gbé dání, àzíkìrí ò gbọ́dọ̀ máriwo dání, àzíkìrí ò gbọ́dọ̀ múlù dání. A mọ̀ àwọn tó ṣe pé ijó, igbe, ariwo, ìlù làwọn fi ń ṣe ìjọsìn nílé ìjọsìn wọn. Kí wá ní ti mùsùlùmí? Kí ló dé tí mùsùlùmí ó tún wá jọrú wọn? Bẹ́ẹ̀ bá dé mọ́sálásí mi, ẹ bira yín, mọ́sálásí lẹ wà ní kàbí ṣọ́ọ̀ṣì? Wọ́n náà wọ́n ń ṣàzíkìrí, wọ́n máa wá kígbe. Àwọn míì ń ṣàzíkìrí pẹ̀lú ìlù. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ànábì ní mọ́sálásí kìí ṣe ọ̀nà o, kìí ṣọ̀nà tẹ́ máa wá gbà kọjá o. Mọ́sálásí, iṣẹ́ tá a máa ń ṣe ń bẹ̀, ká ṣàzíkìrí, ká ṣe rántí Ọlọ́run. Iṣẹ́ tá a máa ń ṣe ń bẹ̀, ká kírun fọ́lọ́run ọba. Àwọn iṣẹ́ tá a máa, inú àwọn iṣẹ́ tá a máa ń ṣe nínú mọ́sálásí nìyẹn. Jàmá, nínú àwọn nǹkan tó tún jẹ́ èèwọ̀ téèyàn ò gbọ́dọ̀ ṣe nínú mọ́sálásí, Adamu raf'i sawt fil masjid aw tashwishi ala al-musallin. Ká máa kígbe nínú mọ́sálásí, ká máa wá pariwo gbòò nínú mọ́sálásí, èèwọ̀ ni, èèwọ̀ ni. Gbogbo ẹ̀yin alásàlátù nínú mọ́sálásí tẹ́ máa wá kígbe, máa pariwo, ha, ẹ fún mọ́sálásí lẹ́tọ̀ọ́ rẹ̀ o, torí èèwọ̀ ni, a kìí pariwo nínú mọ́sálásí. Jàmá, nínú àwọn àtẹ̀ṣwíṣ, ká máa dààmú àwọn èèyàn nínú ìdààmú nínú mọ́sálásí, òun ni pé, ha, Allahu Akbar, kéèyàn wọ mọ́sálásí pẹ̀lú portable. Tó àsìkò tí wọ́n wá gbé ìrun dúó, wọ́n ti ń kírun, portable rẹ̀ wá bẹ̀rẹ̀ sí dún. Gbogbo wa náà la mọ̀ bírúfẹ́ nǹkan bẹ́ẹ̀ bí ṣe máa ń ní wá lára. Àwọn àfáà ní nínú kéèyàn máa kígbe nínú mọ́sálásí, Kéèyàn máa pariwo nínú mọ́sálásí, kéèyàn máa ní àwọn èèyàn lára nínú mọ́sálásí, kéèyàn máa dà àwọn èèyàn láàmú nínú mọ́sálásí, òun ni mí máa lo portable nínú mọ́sálásí wà. Ká máa lo portable nínú mọ́sálásí, kéyìí ni máa wá kígbe gbòò. Àwọn àfáà fi yé wa pé nǹkan tí ó dá ní ohun tá a gbọ́dọ̀ jìnnà sí ni, ohun tá a gbọ́dọ̀ jìnnà sí ni. Bọ́ọ̀ bá lè pa portable rẹ, gbé sí mode silencieux. Bọ́ bá tẹ, bí èèyàn kan bá tẹ pè ẹ́, kò ní dún, kò sì ní dẹnìkan láàmú. Jàmá, ó dọwọ́ wa. Tó ọ̀rọ̀ wa kan ẹ̀yin ìyá wa, la ilaha illallah. Obìnrin tó fẹ́ lọ mọ́sálásí, ẹ̀yin ìyá wa alálùbáríkà, tẹ́ bá fẹ́ lọ mọ́sálásí, alla tatatayyabul mar'atu wa tatazayyanu inda khurujiha lil masjid. Ìwọ ọ̀yá tó fẹ́ lọ mọ́sálásí, tó ó wá lọ múra ìmúra ọ̀tọ̀, la ilaha illallah. Ìmúra tó mú yìí kò bá ìmúra Ìsìláàmù mu. Ó wá mú bẹ́ẹ̀ tán, ó tún wá gbé pàfẹ́, ó fún sára, ó gbé tùràrí tó dá, ó lò ó. Ha! Bí irú yín bá dé mọ́sálásí, ẹ máa ń lọ kó ìdààmú báwọn ẹrú Ọlọ́run tí ń bẹnu mọ́sálásí ni. Torí òórùn tùràrí ni, òórùn pàfẹ́ ni, òun ni ó ṣáájú. Ẹni tọ̀hún tí àìsàn ti ń bẹ nínú ọkàn rẹ̀, òórùn ní ọ̀kọ́kọ́ gbọ́. Bọ́ bá ti gbọ́, yóò máa wá wá ibi tó òórùn ní ti kó. Ìwọ ọ̀yá, ó ti dá wàhálà alẹ̀. Ànábì ní irọ́ o. Nígbàtẹ́ ẹ bá fẹ́ lọ mọ́sálásí, ẹ gbọ́dọ̀ lo tùràrí. Bẹ́ẹ̀ bá sì múra, ẹ múra albarka, ẹ má lo parfum. Ànábì fi ń yé wa nínú ọ̀rọ̀ rẹ̀, idha shahidat ihdakunna al-masjid fala tamussu tiba. Má lo tùràrí, àwọn parfum olóòórùn dáadáa ni má lò ó tó bá fẹ́ lọ mọ́sálásí. Torí pé Ànábì ti jẹ́ ó yé wa pé la tamna'u ima Allahi masajidallah. Ànábì ní ẹ má kọ̀ fún wọn, ẹ má kọ̀ fún àwọn ẹrú Ọlọ́run ọba lóbìnrin. Ẹ má kọ̀ fún wọn pé tí wọ́n bá náà fẹ́ lọ mọ́sálásí, ẹ gbọ́dọ̀ kọ̀ fún wọn, ẹ jẹ́ kí wọ́n lọ. Ṣùgbọ́n ẹ wá já fura sọ̀rọ̀ yìí. Ìmá Allahi lànàbì sọ, àwọn ẹrú Ọlọ́run lóbìnrin. A jẹ́ pé ní bá fẹ́ lọ mọ́sálásí, ìwọ ọ̀yá tó bá fẹ́ lọ mọ́sálásí, o gbọ́dọ̀ múra nímúra ẹrú Ọlọ́run. O gbọ́dọ̀ múra nímúra ẹrú Ọlọ́run. Bọ́bá ti wá di pé o múra, tá a bá rí lára àmúra tó mú ní pé kìí ṣe múra ẹrú Ọlọ́run, a jẹ́ pé mọ́sálásí lílọ ó dèwọ̀ fún ọ, torí ó padà lọ dá fìtínà alẹ̀ nínú mọ́sálásí ni. Jàmá, gbogbo ìgbà tóbìnrin bá fẹ́ lọ mọ́sálásí, kó múra rẹ̀ dáadáa. Gbogbo ibi tó fi Ìsìláàmù ní kó gbò, kó rí pé òun gbò, kò sì gbọ́dọ̀ lo tùràrí, kò gbọ́dọ̀ lo parfum, kó mọ́ bá lọ dá wàhálà alẹ̀ ní. Jàmá, tó nínú àwọn ẹ̀kọ́, nínú àwọn nǹkan tá a tún gbọ́dọ̀ mọ̀ dáadáa nípa ọ̀rọ̀ mọ́sálásí, alla yamkusul junub wal kha'id wan nufasa fil masjid. Àṣé àwọn kan ń bẹ tó ṣe pé àwọn ò gbọ́dọ̀ lọ mọ́sálásí. Ìwọ bàbá kàbíwọ ọ̀yá tó ní jánábà lára, tó bá ní jánábà lára, tètè lọ gbé jánábà ní, tètè gbé kó tó dípọ́ lọ mọ́sálásí. Má wá gbé jánábà sára fi lọ mọ́sálásí. Tó bá ṣe bẹ́ẹ̀, nǹkan tí ó dáa ló ṣe. Àyè mímọ́ ni mọ́sálásí, a kìí gbẹ̀gbìn wọ́. Bọ́ bá ní jánábà lára, lọ mú kó. Ìwọ ọ̀yá, bí wọ́n náà bá ní jánábà lára, mú kó kó tó lọ mọ́sálásí. A kìí gbé jánábà lọ mọ́sálásí o, a kìí gbé jánábà lọ mọ́sálásí. Bákan náà, wal kha'id, Ẹni bá ń ṣe khaidọ̀ lọ́wọ́ kìí gbénu mọ́sálásí. Oní khaidọ̀ kò gbọ́dọ̀ lọ mọ́sálásí, torí ìrun kíkí ó ti dèèwọ̀ fún ẹ lásìkò nì. Ìrun kíkí ti dèèwọ̀, ò gbọ́dọ̀ lọ mọ́sálásí. Tó wọn nufasa, ẹ̀jẹ̀ bímọ, ẹni bá ní ẹ̀jẹ̀ bímọ lára òun náà ò gbọ́dọ̀ lọ mọ́sálásí, kò gbọ́dọ̀ lọ, má lọ mọ́sálásí. Jàmá, bá a bá wá wo àwọn nǹkan yìí, àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tá a kà, ẹni bá ní jánábà lára kò gbọ́dọ̀ lọ mọ́sálásí. Tí jánábà le pípọ̀, nítorí pé bá a bá wo khaidọ̀ tá a wo nifas, á rí pé àwọn nǹkan tí wọ́n ní ọjọ́ ni, àwọn nǹkan tí wọ́n ní ọjọ́ ni tọ́jọ́ wọn sì pọ̀. Ṣùgbọ́n ní jánábà, ó lè gbé jánábà rẹ̀ kó lára lẹ́ẹ̀kan náà. Bọ́ ọ bá ní àṣepọ̀ àlùbáríkà pẹ̀lú ìyá rẹ̀, pẹ̀lú ìyàwó rẹ̀, ó ní àṣepọ̀ àlùbáríkà pẹ̀lú ìyàwó rẹ̀ alálùbáríkà. Ìwọ ọ̀yá náà, ó ní àṣepọ̀ àlùbáríkà pẹ̀lú ọkọ rẹ̀ alálùbáríkà. Tó gbé jánábà ní gbé kó lára lẹ́ẹ̀kan náà, wẹ̀wẹ̀ jánábà lẹ́ẹ̀kan náà kó mọ́. Ìgbà ni ló tó lè lọ mọ́sálásí. Ṣùgbọ́n bí jánábà ní bá kù lára rẹ̀, mọ́sálásí lílọ èèwọ̀ ni fún ọ. Bẹ́ẹ̀ náà ni ti haidọ̀, bẹ́ẹ̀ náà ni ti nifas. Ìyá ńlá wa Aisha, kọ́lọ̀wọ́n ọba kó bá wa yọ́nú sí. Ìyá yìí ń sọ fún wa pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ń sọ fún wọn níjọ́ kan pé, ìwọ Aisha, nawilini al-humrata min al-masjid, nawilini al-humrata min al-masjid. Ànábì ń sọ fún Aisha pé ìwọ Aisha, bá ń gbé humra nínú masalasi. Tó humra, àwọn àfáà fi yé wa pé ó dà gẹ́gẹ́ bí tàpí kékeré kan tó ṣe pé Ànábì máa ń tẹ́síwájú tí máa ń forí balẹ̀ sórí rẹ̀. Tó Ànábì wá sọ fún Aisha pé kó bá ń gbé kinní yìí nínú mọ́sálásí. Aisha wá ń sọ fún Ànábì pé àà, inni haid, ah, mo ń bẹ nínú haidọ̀, mo ń ṣe nǹkan oṣù lọ́wọ́. La ilaha illallah. Ànábì wá ń sọ fún ìyá ńlá wa Aisha pé khaidatuka, ay khaidatuki laysat fi yadik, inna khaidataki laysat fi yadik. Khaidọ̀ rẹ tó ń ṣe, ọwọ́ rẹ kọ́ ni khaidọ̀ wà. Jama, kí ni tá a fẹ́ fàyọ látara ọ̀rọ̀ yìí? Alákọ̀ọ́kọ́ ni pé àṣé ìyá ńlá wa Aisha ó ti mọ̀ pé gbogbo ẹni tí bá ń ṣe khaidọ̀ lọ́wọ́ kò gbọdọ̀ wọnú mọ́sálásí. Ìbò ló ti wá mọ̀ látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ànábì ti báṣẹ́ débẹ̀, gbogbo wọn ni wọ́n ti mọ̀ pé èèyàn kì í wọnú mọ́sálásí tí bá ń ṣe khaidọ̀ lọ́wọ́. Kọ́lọ́hun kó ṣàánú wa. Jama, tó ó ti wá wà nínú mọ́sálásí, wọ́n ti pèrún, ó wá ń dúró kí wọ́n ṣe ìkọ́mà. Àwọn ẹ̀kọ́ kan tún ń bẹ láàrin ní tèmi àti ẹ tá a gbọ́dọ̀ máa tẹ̀lé tá a bá ń fẹ́ kí ládàá wa kó pọ̀. Nínú àwọn ẹ̀kọ́ yìí, mulazamatu zikr, ká máa ṣe azkar, astaghfirullah, astaghfirullah, la ilaha illallah, subhanallah, hasbunallah wa ni'mal wakil, la hawla wala quwwata illa billah. Ká máa ṣe azkar. Mùsùlùmí gbọ́dọ̀ ní ojú kòkòrò àti máa ṣe azkar ní gbogbo ìgbà tí bá ń bẹnu mọ́sálásí, tí bá wá ń retí irun, kó gbìyànjú kó máa ṣe azkar, kàbí kó máa ka Alukùránì, kó máa ka Alukùránì, kó gbá Alukùránì rẹ̀ kó máa ka jẹ́jẹ́jẹ́ ní ti kíkà tí ó fi ní ní àwọn yòókù lára. Bákan náà, ó wá yẹ kí mùsùlùmí kó jìnnà sí gbogbo ọ̀rọ̀ ayé tó bá ti dénú mọ́sálásí. Ká jìnnà sí gbogbo ọ̀rọ̀ ayé. Bẹ́ẹ̀ bá dénú mọ́sálásí míì, ọ̀rọ̀ pòlítíkì náà ni wọ́n dálẹ̀.
Ni wọ́n máa wá bá lọ rẹpẹtẹ. Oníkálukú ó máa sọ tiẹ̀. Ha! Mọ́sálásí yìí ṣàyè politik, kìí ṣàyè tá a ti ń sọ̀rọ̀ politik. Àwọn nǹkan tó yá ṣe nínú mọ́sálásí, máa ṣàzíkìrí, máa kàlùkùránì, ìrun la máa ń kí nínú mọ́sálásí, máa yan náfìlà. Èwo ti politik nínú mọ́sálásí? Jama, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì fi ń yé wa nínú ọ̀rọ̀ rẹ̀. Ànábì ní innama ju'ilatil masajidu li zikrillah wa lis-salat wa li qira'atil Qur'an. Ànábì ní mọ́sálásí ń tá a ṣe mọ́sálásí fún, òun ni láti fi máa ṣe ìrántí Ọlọ́run. Ihun tí mọ́sálásí ń bẹ fún, òun ni láti fi máa kí Al-Qur'ani. Ihun tí mọ́sálásí ń bẹ fún, òun ni láti máa kírun. Àwọn nǹkan tá a máa ń ṣe nínú mọ́sálásí nìyẹn. Kọ́lọ́hun kó ṣàánú wa. Èyí tá a wí lé ní, Ọlọ́run dákun, má ṣe láwìí mọ́ fún wa. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.